Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan ní ilẹ̀ Haúsá tí wọ́n ń pera wọn ní Coalition of Arewa Youth Groups, CAYG, wọ́n máa ti pariwo síta. Wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ó ṣeé ṣe kí òpin dé bá ohun tó ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún tó ń bọ̀, ìyẹn kó jẹ́ pé ètò ìdìbò ọdún tó ń bọ̀ tó jẹ́ ètò ìdìbò gbogbogbò ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò jọ ṣe papọ̀ kó tó di pé òǹkàlùkù ó bá ti ara wọn lọ. Ìyẹn pé kí orílẹ̀-èdè Nàìjíríà kó pín, kí Haúsá lọ, kí Ìgbò lọ, kí Yorùbá náà kí wọ́n sì lọ. Ǹjẹ́ kí ló dé tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá, Coalition of Arewa Youth Group, tí wọ́n fi ń sọ eléyìí? Òun náà mà ní nítorí ọmọ wọn tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Malam Nasiru El-Rufai, tó wà látìmọ́lé àwọn agbófinró, tí ẹgbẹ́ Coalition of Arewa Youth Group sì ń jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá fi El-Rufai sílẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ọdún tó ń bọ̀ lópin yóò dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé láti inú oṣù kejì ọdún tá a wà yìí, èèyàn February 2026, ó ní El-Rufai ló ti wà látìmọ́lé àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ohun tó farajọ́, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC. Bẹ́ẹ̀ ni wọ́n fi ẹ̀sùn kan El-Rufai pé òbítíbitì owó inú ṣe báṣubàṣu lásìkò tó fi ṣe gómìnà àti ìjọba ìpínlẹ̀ Kaduna láàrin ọdún 2015 sọdún 2023. Látìgbà náà ìní El-Rufai ti wà látìmọ́lé o, ìyẹn láti nǹkan bíi oṣù 3 sẹ́yìn, tó sì jẹ́ pé gbogbo ìgbìyànjú ẹ̀ láti gba òmìnira àti láti rí bẹ́ẹ̀lì tí wọ́n fún un san, ó ní gbogbo ẹ̀ ló jẹ́ sí pàbó, tí El-Rufai tó sì wà látìmọ́lé di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá, Coalition of Arewa Youth Groups, ni wọ́n máa kó ara wọn jọ tí wọ́n sì bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí El-Rufai ní ìlú Àbújá, ìyẹn bí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe tú u sílẹ̀. Nínú ọ̀rọ̀ tí ẹgbẹ́ Coalition of Arewa Youth Groups tí wọ́n sọ, ìní wọ́n ti jẹ́ kó di mímọ̀ o wípé El-Rufai nìkan kọ́ ló dáràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìyà òṣèlú ni wọ́n fi ń jẹ nítorí kò ṣe tẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti ààrẹ Bọ́lá Tinubu ni. Ẹgbẹ́ Coalition of Arewa Youth Groups jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn gómìnà tẹ́lẹ̀ bíi ti El-Rufai iná jíwò lóko tán ṣe òbítíbitì, ṣùgbọ́n tí ìjọba ò gbé wọn tán gbójú kúrò ńbẹ̀ nítorí pé wọn kò gbógun ti ẹgbẹ́ òṣèlú APC tàbí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n wọ́n wá ṣe ìkìlọ̀ pé wọn bá tètè fi El-Rufai sílẹ̀ tàbí ṣe ìdájọ́ òdodo lórí ẹ̀, òun ni ó ṣeé ṣe kó jẹ́ pé ètò ìdìbò ọdún tó ń bọ̀ ìní yóò jẹ́ àdìmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ohun tí wọ́n túmọ̀ sí tẹ́lẹ̀ túmọ̀ sí ni pé àwọn yóò fòpin sí Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n bá dìbò ọdún tó ń bọ̀ tán.